Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, I miss all my fans all over the world. Ah, it's been long, man. Ah, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wò wá nílé lóko lórí Face TV Africa. We really appreciate you. We thank you so much for your support and the contribution because a lot of people talks about so many things about our programs, and then we are trying to just at least change the face of one or two things that you complain about. Really thank you so much about it. And the second thing is this: it's been long that we show up about the issues on grounds, the Yoruba Sunday Igboho, our Yoruba king. I want to try to shed more light about these things, and I want everybody to try to understand me. On this program, I always say one thing. Anybody has his own opinion. You can share your own, I can share my own. It's free world. Tó bá ti ń di pé à ń búra wa, mo máa ń sọ fúnra pé ẹ jẹ́ káwa Yorùbá máa ní àwọn nǹkan kan. Ẹ má yẹ ká máa búra wa lórí ètò. Tá bá ti ń búra wa, kò lè sí ìlọsíwájú, and that is what is causing the problem we are having in Yorùbá nation. Ṣe rí nǹkan kan wà tí mo fẹ́ kí everybody understand ni pé tó bá contribute, tó bá fún mi ní idea, accept pé ẹni tí wọ́n ń fún ní idea yẹn, tó bá yẹ pé èèyàn tó ń listening ni, ó máa understand nǹkan tó ń sọ, á jẹ́ gain from it. But tó bá ń bú, tó bá jẹ́ èèyàn tó ní làákàyè, òun náà máa fẹ́ bẹ̀rẹ̀ sí, I'm sorry to use that word, ó máa fẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́ máa tako ẹ kíníkan kíníkan. So ibẹ̀ nìjà ti ń ṣẹlẹ̀. So I don't want anybody to just drop one comments, abusive words or anything. Please let us play mature, please. I always say this on my program. Yes, this other thing is this: kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣe rí, tá a bá sọ̀rọ̀, tí a bá wo àwọn nǹkan kan, ẹ máa rí wípé ibi tí problem yìí ti wá gangan gangan, ọ̀dọ̀ àwọn kábíyèsí ni, ọ̀dọ̀ àwọn ọba aláyé. Kò ń ṣe àwọn ọba tó wà ń bẹ̀ báyìí o, àwọn ọba tó ti jẹ, tó ti jẹ, tó ti jẹ, and ẹ jẹ́ mọ̀ pé nǹkan tí wọ́n dé bá, táwọn tó wà ń bẹ̀ yìí dé bá, làwọn náà máa mẹ́sẹ̀ lé. Ká dúpẹ́ lọ́wọ́ ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì that is trying to unite all kings in Yoruba land. Bàbá yìí try possible best láti unite wọn. Likewise the Aláàfin Ọ̀yọ́, likewise some of the kings, to láti try láti create harmony and unity in Yoruba race. So nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni pé, ṣé rí, tí àwọn ọba ò bá ti ní, tó bá ti wà unite, tó bá ti sí unity láàrin wọn, ẹ má yẹ kí n tàn yín, gbogbo nǹkan tá à ń sáré ẹ̀ yìí, pàbó ló máa já sí, because most of the things tá nílẹ̀ Yorùbá, táwọn ọba ò bá ti wà níṣọ̀kan, ẹ má yẹ kí n tàn yín, problem yìí máa máa continue. Kò sí ṣọ̀kan láàrin àwọn ọba. Tí ṣọ̀kan bá wà láàrin àwọn ọba, gbogbo ogun àwọn Fúlàní wọ́n ṣe àwọn kankan, kò ń ṣe gbogbo Fúlàní ni ò dáa o. Kò ń ẹ jẹ́ ẹ má jẹ́ ká bring àwọn nǹkan tó jẹ́ ká bring wọnú ẹ̀. Kò jẹ́ ń ṣe gbogbo Fúlàní ni Yorùbá sọ wípé kó máa lọ. Àwọn tí ò bá da, tí wọ́n ṣe investigation lé lórí, tọ́jà rí pé ẹ̀wọ̀n ni yóò da, they have the right láti sọ wípé kó kúrò lórí ilẹ̀ àwọn, because kò possible káwa náà lọ sí irú ibẹ̀ yẹn ká lọ máa dabẹ̀ yẹn rú. No, ìjọba ò ní pé ká má kọ̀yà, ká má ṣe nǹkan tó ìyẹn tó bá ṣe nǹkan tí ò da, ká pariwo ẹ̀ síta. So tí àwọn ọba, tẹnu ọba àwọn aláyé bá ti kò, látòrí Aláàfin tó fi dórí Ọọ̀ni of Ifẹ̀, tó fi dórí Àwùjalẹ̀, tó fi dórí Aláké, tó fi dórí àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àárín yẹn kò. Ẹ má jẹ́ ká tanra wa. Èyí ò jù mí, you are the superior, I'm not the superior. I don't know why you are fighting about this. I don't really understand, because this is the wàhálà tó ti ṣẹlẹ̀ láti ìgbà yẹn, and that thing is continue to happen. Ó jẹ́ ń fa Yorùbá sẹ́yìn, kò sí lọ síwájú. Ẹ má jẹ́ ká tàn tẹ́rí. Àwọn ọba yìí ní láti bára wọn sọ̀rọ̀. Bàbá wa ni wọ́n, àmọ́ tó bá tó stage kan, tí bàbá bá dàgbà dé stage kan, ọmọ kékeré ló máa pe bàbá yìí pé, "Bàbá mi, nǹkan báyìí ni kẹ́ jẹ́ ká ṣe."
Ẹ̀yin bàbá yìí, ẹ ti dàgbà dé stage kó tó jẹ́ pé ẹ listen sáwọn bàbá, àwọn ọmọ kékeré tó jẹ ọba nínú yín, tẹ́ mọ̀ yín pé, ah, eléyìí ní làákàyè, eléyìí ní làákàyè. Ẹ wo ọ̀rọ̀ tó bá sọ, kẹ́yìn náà gbà á. Kò ń ṣe wípé máa sọ wípé mo ti wà ń bẹ̀ láti 60 years ago, ọba ẹnìkan wá fẹ́ máa control. No, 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 don't let us go that way, because ẹ̀yin máa lọ, ẹlòmíì máa débẹ̀. Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín nípa Sunday Igboho. Ṣé rí Sunday Igboho yẹn, mo fẹ́ sọ fún yín pé because of pé ó fight fún àwọn mẹ̀kúnnù, ó fight fún àwọn èèyàn tó ò ní ìrànlọ́wọ́ ló fà á ó popular. Ìjọba ẹ̀mí tó ti wà ń bẹ̀ fi 60 years lọ́sìn yìí o. Kí ni nǹkan tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ ọba láyé nílẹ̀ Yorùbá? What have you done láti jẹ́ kí ilẹ̀ Yorùbá move forward? Tí àwọn aráàlú bá sọ pé nǹkan báyìí làwọn fẹ́, tẹ́yìn jẹ́ kọ́gun síjọba, ìjọba jẹ́ àwọn nǹkan tó yẹ pé wọ́n máa ń lo trick, and that is the way tó fi bring down power gbogbo wọn bá. Èmi fẹ́ sọ wọn kan fún yín. Ṣe rí, ìjọ́kíjọ́ tí ọba bá ti like owó ju agbára lọ, tí ọba aláyé bá ti fẹ́ràn owó ju agbára lọ, kò lè níyì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti ọba aláyé ńlẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ràn owó ju agbára lọ. Ní ayé àtijọ́, agbára làwọn èèyàn kọ́kọ́ ń wá kó tó wá ọrọ̀. Tí ẹ̀yin bá wá agbára, tẹ mú agbára yẹn, tẹ lò síbi tó dáa, tí ẹ ṣàbòsí pẹ̀lú àwọn spiritual stuff yẹn, ẹ lè ní problem. Ẹ governor kan ò lè rí yín fí láti yọ yín torí kò ní fẹ́ gbójú ẹkùn, but torí pé owó ó ti gbàgbára lọ́wọ́ yín lẹ̀ ṣe ní iyì mọ́. Ẹ wá power. When you now have power, tẹ́ lò bó ṣe jẹ́ kẹ́ lo power yẹn, tí ẹ̀yin ò tẹ́ ẹ̀ ṣílò báwọn ọba àgbà yẹn ṣe ṣílò, because torí pé àwọn ọba àgbà yẹn ṣí wọ́n ṣagbára lò, wọ́n á gbẹ́sẹ̀ léyàwó ẹlòmíì, wọ́n á kọ̀ ọ̀rẹ́ ẹlòmíì, wọ́n á ní kó bẹ lórí, all that kind of stuff ló fà á táwọn èèyàn fi ẹmu tó fi accept àwọn white ńgbà yẹn, tó fi accept gbogbo nǹkan wọn gbà yẹn, torí pé wọ́n rí pé wọ́n gbé peace wá. Kò jẹ́ sí peace ńlẹ̀. Ibi tí wàhálà ti ṣẹ̀ wá nìyẹn. But téèyàn ò tẹ́ bá wá agbára yẹn tí ẹ ṣílò, okay, let's for example like Sunday Igboho, ó ní agbára, kò jẹ́ ló nílò ìkà, ó lò láti fi help èèyàn ni. That is why you now see that a lot of people stood behind him. They will stood because a lot wọ́n mọ̀ pé ó ti help àwọn, then àwọn gbọ́dọ̀ support yẹ. If you have power and you don't have people behind you, agbára yẹn wà meaningless. But when you have power and you people is behind you, they support you, they know that what you are doing is good, you can never fall. Ṣe é rí nǹkan tó pa Àfọ̀njá nígbà tí Ìlọrin yẹn is because of pé ó ní agbára, ó ti tẹ̀pá, ó ti kúrò nílànà ilẹ̀ Yorùbá, ó ti fi tàwọn Fúlàní ṣe, àwọn ọmọ Yorùbá ti kúrò lẹ́yìn ẹ̀, ìlú Ọ̀yọ́ ti kúrò lẹ́yìn ẹ̀, ló fà á tí Álímì fi ráyè mu. So tí kò bá tó bá jẹ́ yẹn ni, kò sí Haúsá kẹ̀, Fúlàní kẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Yorùbá lórí nǹkan tọ́lọ́run fún wa. But because of pé wọ́n dé, àwọn Haúsá, àwọn white dé, wọ́n bẹ̀rẹ̀ sí ń canvas wa, wọ́n persuade wa pẹ̀lú àwọn little little stuffs, wọ́n jẹ́ ń bring peace. Tẹ́nìkan bá jà, kò ní sí pé à máa pa ìmàlẹ́ lórúkà irọ́, wọ́n á ṣàlàyé fún ẹ, ò ní ìdí ẹ̀, ò ṣe léyìí, bó ṣe jẹ́ ká ṣe nìyẹn. But I thanked Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì that rebrand the face of Yoruba culture. Because tẹ bá rí sìn, ẹ rí pé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò nífẹ̀ẹ́ sí ní ti Yorùbá sí, wọ́n ti ń nífẹ̀ẹ́. Ta ló lè sọ wípé òun ń lògùn jẹ̀dí ńgbà kan tó máa gbé síta pé òun fẹ́ máa mògùn jẹ̀dí? Wọ́n máa wò pé kí leléyìí mú yìí. But nísìnyí, àwọn celebrity gan wọ́n ti ń polówó ẹ̀. It's because of pé ah, pọ́n nǹkan wálé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Now a ti were exposed, a ti rí pé àwọn èèyàn kó wa lẹ́rú ni. Now everybody ti wá ń try láti patronize àwọn nǹkan tó nílẹ̀ tiwọn. Tá a bá wo àǹkàrà ńgbà kan, everybody fẹ́ wà, kò fẹ́ wọ, wọn fẹ́ wọ, everybody ti ń wọ native nsìn.
Everybody ti ń wọ nǹkan títí wá sìn. So because of pé a ti rí pé àwa náà ti were educate, a ti understand pé tí a bá kàn gba titàn wọn yẹn, a kàn máa máa go down ni. So that is the reason why. So I want all kings to be unite. Tí ò bá sí unity láàrin wa, ẹ má yẹ kí n tàn yín, a lè move forward. Then kí àwọn ọba aláyé kó padà sí ìṣẹ̀ṣe. Ẹ má yẹ kí ojú tì wá. Gbogbo àwọn pastors tó lọ ń bá tó ń package yìí, àwọn lọ́lọ́ ń bá lẹ́yìn, wọ́n á kàn package, wọ́n á wọ suit ní nǹkan tó gbé sábẹ́ lágbára. So what are we now saying? So let us be realistic to ourselves. So mi ò tẹ́rí, tó bá ní agbára, tó bá lò lọ́nà tó tọ́ àti tó yẹ, o ò lè tètè kú, orísun ò lè parẹ́. But à ń fi Àfọ̀njá ṣe example sí i ni, torí wípé ó kọkún wọ́n lò, ó ṣagbára lò, Àwùlẹ̀ náà ṣagbára lò. Ṣe rí láyé ìgbà yẹn, àwọn ọba yẹn máa ń ṣe agbára lò torí pé àtẹ anybody ló lè gbẹ́sẹ̀ lé, anybody ló lè pa. So ó sú àwọn aráàlú, wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe, ló fà á tó fi accept àwọn tó wá látòkèrè. But now everybody ti understand, ẹ jẹ́ ká wá mú ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ tá lọ kọ́ ti western yẹn, ká wá mú mọ́ titi wa, because kò sí nǹkan tiwa náà tó ò da. Tí àwọn náà bá wá lo brain tí a get láti àwọn western world yẹn pẹ̀lú tiwa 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 yìí báyìí, ẹ máa rí pé a máa tètè move forward. So Àwùjalẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké, kò sí nǹkan tó ń jẹ́ àgbà. Everybody ti ń dàgbà lọ. Tí ẹ bá jẹ́ continue gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ó jù mí, mi ò jù ẹ́, ẹ máa balẹ̀ Yorùbá jẹ́. Let ẹni, ẹ jẹ́ ká accept pé ẹni yìí lágbà. Ẹ jẹ́ ká appoint ẹnìkan tó bá pé ẹ máa vote ni, ẹ vote láàrin ẹni tẹ́ mọ̀ pé àwọn eléyìí, àwọn mẹ́rin ló wà superior jù ní gbogbo ọba. Kí ẹ ní the Council of Yorùbá tó yẹ pé ọba kan máa wà tó yẹ pé ẹ máa lè gbọ́ràn sí lẹ́nu, ẹ̀yin lẹ yàn síbẹ̀, so that ẹ lè máa jọ máa jókòó papọ̀, máa ṣe meeting. State Council of Obas ló wà, kò sí ti Yorùbá lápapọ̀. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni? So if that one continue to happen, then a lè rí nǹkan kan, kò lè sí ìlọsíwájú. Ìlọsíwájú lè bá Yorùbá. Ṣé rí tabá mi ìfẹ́ ká continue gbogbo eléyìí ni mò ń fi sọ pé tí àwọn ọba aláyé bá fi lè mú ìṣọ̀kan papọ̀, tí ìṣọ̀kan bá wà láàrin àwọn ọba, kò lè ever sí problem nílẹ̀ Yorùbá, torí ẹ ti jọ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tí àwọn èèyàn náà máa ń sọ. Ẹ má jẹ́ kí lóòótọ́ ìdí tó ṣe fà á tí àwọn government tó fi jẹ́ pé àwọn government ló wá wà superior ju èèyàn ọba lọ ní pé ẹ ti ta agbára yín, ẹ jẹ́ ilé gbé agbára yẹn padà. Ìkíní, ẹ má gbàwó lọ́wọ́ ìjọba. A lot of àwọn ọba ló níṣẹ́ lọ́wọ́ ń sìn náà. Ẹ jẹ́ kí iṣẹ́ yín yẹn tó yín. Tí iṣẹ́ yín yẹn bá tó yín, tó ò sí kíní, wọn control yín mọ́. Ìkíní nìyẹn. Ẹ̀kejì, ẹ wá agbára kún agbára kún agbára, débi pé tá bá sọ pé kójò rọ̀, kójò rọ̀, tá bá ní kórùn rọ̀, kórùn rọ̀. Agbára yẹn wà nílẹ̀ Yorùbá. Ìyẹn ò ń ṣe èṣù. Ẹ má yẹ kí àwọn pásítọ̀ àbọ̀wọ̀n àfa yẹn máa kọ́ máa strict ní. Èèyàn kan lè wá sọ fún mi pé èdè tèmi ò da, àbí nǹkan tèmi ń ṣe tèmi ò da. Ṣé ìdílédè ló da, àbí nǹkan tó ń ṣe nílùú èmi ló da? Kò possible. So tí tèmi náà da, ó lè má da tán. Èyí tó ò da yẹn la máa yọ kúrò, la máa wá mú wo díẹ̀ náà. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Saudi Arabia, gbogbo ẹ̀ ló da ni? A lot of things wá náà tó da náà, but wọ́n bó ní wọ́n package tiwọn, èyí tó da náà lọ gbé wá sọ́dọ̀ tiwa. Kò jẹ́ sí bó ṣe lè dá yẹn. Nǹkan tó ṣe rí, nǹkan tó dùn nínú ẹlòmíì ló máa bàjẹ́ nínú ẹlòmíì. Ṣé ẹ ọ̀nà sáà kan tí mo sọ? Nǹkan tó dùn nínú ẹlòmíì ló máa bàjẹ́ nínú ẹlòmíì. So don't let us just accept any culture. No. Tí pásítọ̀ kan máa sọ wípé ẹ kíní kan, if you are doing this, èṣù ni, if you are doing that, ẹ béèrè lọ́wọ́ tí ẹ gan. Most 98% wọn, nǹkan mi ló ń ṣe. Àwọn àfà, 98% wọn, nǹkan mi ló ń ṣe. So what are we now saying? So èèyàn kan á sọ fún ẹ pé ẹ ìlú ẹ̀ kan ò da, eégún náà ń gbélé yín kò da, kíní kan lẹ gbé, is a lie. Wọ́n bàjẹ́ Torí kọ́ lè wọlé sí wa lára ni wọ́n jẹ́ ti wọlé sí wa lára. Ọlọ́run jẹ́ ti wá ṣe, wọ́n ti wá gbẹ́ wa léyìn. Wọn ò mọ̀ wípé education tó ń fi sára lórí náà yẹn náà, àwọn great grand great grand great àwa àtàwa yìí náà, a máa wá ronú dé gbogbo bẹ̀ yẹn. So I'm begging all our kings láti padà. Ṣé rí gbogbo mo jù ẹ́, mo ti wà ń bẹ̀ for the past 60 years on throne, I'm a 40 years on throne. Ọba kan wá dé láti 2 years, ó wá máa yẹ kíní kan. Ọba kan lè dé láti 2 years kó rebrand gbogbo ẹ̀, kágbáyé jẹ gbà ju wọ́n tó wà ń bẹ̀ 60 years lọ àbí tó wà ń bẹ̀ 50 years lọ. So tọ́lọ́hún bá gbéyàn sípò, just accept it that way. So I'm using this opportunity to beg all our kings, all our Yoruba leaders, ẹ jọ̀ọ́, ẹ accept wa, ẹ gbé ètò kalẹ̀ kí àwọn ọba Yorùbá, mi ò ní ní state, no, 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 kí ọba Yorùbá náà ní meeting tó máa máa ṣe. Nǹkan báyìí la fẹ́ ṣe, ẹ wá agbára ń gbọ́, agbára wo ló wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìjẹ̀bú, àwọn wo ló wà nínú kínní, ẹ wá ìyẹn lẹ máa fi ní power. Tí àwọn sójà gan, tí president gan bá lóun kó sójà bọ̀, kẹ́ni kí ààfin ṣúmọ́ wọn lójú, ó ṣúmọ́ wọn lójú ni, wọn ò lè débẹ̀. Àmọ́ ti sọnù, ẹ nímọ̀, ẹ má yẹ ká parọ́ fúnra wa, ẹ ní gbogbo ẹ̀ mọ́, ó ti lọ, ti wọlẹ̀, but ó yìí wà níbì kan tẹ́yìn lè lọ tú. Ẹ gbọ́dọ̀ fi ṣèkà ni, torí tẹ́ bá ti fi ṣèkà, kò sọ́gbọ́n, omi máa tán lẹ́yìn ẹja yín, ọmọ ayẹyẹ yín at last ni. Nǹkan tó fi yẹ̀yẹ́ wọn bá tọ̀hún nìyẹn, tó fi di pé àwọn tó kọ̀ wá látọ̀kèrè, wọ́n jẹ́ fi gbogbo ẹ̀, wọ́n fi rú wọn lójú, wọ́n jẹ́ gba gbogbo kíní ẹ̀ lọ́wọ́ wọn. Where is the power now? Ta ló ń jẹ́ kó everybody ti were educated, wọ́n ti were enlightened, wọ́n ti were exposed, so you can use it in a normal way, in a normal way. Kò sẹ́ni tó lè jọba for life. You will use there for some times and get out of there. Ó di pátápátá ẹ̀, 70 years, 80 years on throne, ó lọ. So kí wá ló, kí wá ní, kí wá ní? So ẹ wà unite, ẹ wá agbára, ẹ wá power pé tó di pé governor kan ò lè ever rubbish yín. Governor gan, even gan tí governor bá rubbish yín gan, tí ẹ bá ti gba nǹkan jẹ lẹ́nu ẹ̀, no problem. Nǹkan tí fẹ́ kẹ́ understand lélẹ̀, ṣe rí tí àwọn ọba bá ti wà unite, tí agbára yẹn ti wà padà nílẹ̀ Yorùbá, tá wá lò ó in a reasonable way, a lè fall. China, wọ́n ní spiritual power tó ń lò. America fúnra wọn, wọ́n ní spiritual power tó ń lò, àmọ́ wọ́n wá gba tiwa, wọn kò lọ sọ́hùn. So ibi tí àwọn ibẹ̀ iṣẹ́ rí tí àwọn Yorùbá bá ti wá ní Yorùbá Council Board of kìnnìkan kìnnìkan tọ́jọ́ tó ń ṣe, tí gbogbo ọba máa ń jò pàdé sí, ẹ máa a máa wá bẹ̀rẹ̀ sí wá béèrè lọ́wọ́ wọn ọba yẹn pé, "Ah, alágbára wo ló wà ń lu tiẹ̀? Alágbára wo ló wà ń lu tiẹ̀?" Ẹ wá máa kọ́kọ́ máa dán kinní yẹn wò, ẹ máa dán wò, àmọ́ ẹ lò ó pẹ̀lú ìgbàgbọ́, ẹ lò ó pẹ̀lú inú kan. Ṣé agbára wà lọ́lọ́ gbé ọ̀pá àṣẹ ní ààfin ọba Èkó, Ọba Akíolú? Kò sí agbára. Ṣé èèyàn kan á tiẹ̀ débẹ̀ láyé ìgbà yẹn ni? Ta ló fẹ́ débẹ̀? Ta ló fẹ́ débẹ̀ tó wá ń rí ọ̀pá àṣẹ ní outside the country? Bóyá yẹn jẹ́ ń ṣì yẹn jẹ́ ń fún wa ní gàjé ni, Ọlọ́run ló mọ̀ ẹ́. So what are we now saying? So àwọn ọba, ṣe rí ìwọ tó bá fẹ́ sin ìlú, torí pé ọba fẹ́ jẹ́ kí ìlú sin òun ló fà á tí ìlú fi padà sẹ́yìn. Tí ọba bá sin ìlú, wàá rírè jẹ, ìtàn ò ní parẹ́. But everybody fẹ́ ṣe fàájì, everybody fẹ́ wà nínú escort, kó kí everybody máa gbọ́ pé ọba kan ló dé. Ṣé àwọn ọba tó ń to gold sọ́run sí tó ń jó hip hop ẹ́? Ṣé àwọn ọba tó ń gbé gold sọ́run tó ń jó hip hop? We have to be responsible. Most of àwọn ọba ẹ̀mí báyìí, English ni. So mo jẹ́ fẹ́ fi àsìkò yìí pé gbogbo àwọn ọba láyé, you can get somebody that can help you to tó máa kọ́ máa sọ gbogbo kí ni ní Yorùbá fún yín náà. Ẹ gbé àṣà wa lárugẹ, ẹ gbé àṣà wa lárugẹ, ẹ sọ èdè yín lẹ́niwèé. Tẹ́ bá lọ, kẹ́ get èèyàn tó máa sọ ní English fún yín, wọ́n lè mú yín sí. Tí ọba bá ti ṣé kí tí ọba dé level kan, tó bá current dé level kan, they will want to interview you and they will find all the means to transcribe that stuff, that your interview. Ṣé Channels ò lọ interview Sunday Igboho ni? Ṣé Yorùbá television ní Channels ni?
Mi ò rò pé Channels ó interview Sunday Igboho rí láyé. Mi rò pé TVC dìdí lọ, kò ní pé wọ́n lọ bí wọ́n dìdí lọ síbẹ̀ ni, Channels dìdí lọ síbẹ̀ lọ ṣe interview fún ni. It's because of his impact now, impact tó contribute nílẹ̀ Yorùbá ni. So wọ́n rí ní wọ́n jẹ́ rí pé wà relevant, they have to do it for him no matter the language. Wọ́n ṣe rí, wọ́n wo nǹkan tó wà nínú ẹ̀, wọ́n wo nǹkan tó ṣe, wọ́n wo impact tó ṣe, wọ́n wo orúkọ. Ó ṣàti lórúkọ tipẹ́, but gbà tó tó time tó contribute sí nǹkan tó máa contribute sí yẹn, ẹ wo everybody interviews, ó jẹ́ Yorùbá jẹ́ ló tún sọ, èdè Yorùbá ló sọ. A lot of people tó máa wà ṣe gbà tó yẹ pé ọba fún ara ẹ̀ gan, ó ti ń sọ Yorùbá, ó ti ń sọ English ní location, kíkọ́ lè sọ wípé ọba gbọ́ Yorùbá ni àbí kí ni? Why? We should accept our own, accept who you are. Don't be ashamed of who you are. Ẹ sọ èdè yín. Tẹ́nìkan bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, it's not about education. Àìmọye ẹni tó kàwé tó jẹ́ ní ọpọlọ jẹ́ tó kàwé lọ dáadáa. So what are we now saying? So kí ẹ má yẹ kí àwọn kan á máa sọ pé illiterate ni ẹ. Illiterate ń ta ni? Mechanic kò ń ṣe illiterate. Ẹni tó bá ń sọ yẹn kò ní làákàyè ni. Ṣé wọ́n ń ṣiṣẹ́ abẹ láyé àtijọ́ ni? Wọ́n ń ṣe operation láyé àtijọ́ náà, wọ́n ń to ẹsẹ̀ láyé àtijọ́. Ó ṣàní bọ́ ṣe ń ṣe. So kí wàá ní àṣewá sọ wípé tiwa yóò dáa? For crying out loud. Èèyàn kan sọ fún mi pé díẹ̀ ò dáa, èèyàn kan sọ pé bóyá ń ṣe ò dáa, ojú àwọn máa tì wọ́n náà. Àwọn bàjẹ́ ló fà á. Nígbà tẹ́yìn tí ẹ̀ ti support culture, tó pé ẹ̀yin gangan ni symbol of culture. Tẹ́ bá lọ anywhere, ẹ sọ Yorùbá, ẹ sọ ìjìnlẹ̀ Yorùbá yín, kẹ́ wá gbé nìkan sẹ́gbẹ̀ẹ́ kó máa sọ ní Yorùbá, kó máa sọ ní English. Bó jẹ́ 10 minutes ló fẹ́ fún yín, kọ́ fún yín 5 minutes, kọ́ fún yín. Tó bá yẹ pé 10 minutes ló fẹ́ fún yín, ẹ bẹ̀ wọ́n. Tẹ́ bá lè fún wa ní 10 minutes, ẹ fún wa ní 17 minutes. Tẹ́ bá jẹ́ lè fún wa ní 5 minutes, ẹ ká sọ ní ṣókí, ẹ̀yin náà summarize ẹ̀, kò ní dandan kẹ́ sọ gbogbo ẹ̀ tán. Wọ́n ń sọ̀rọ̀ tán, kò sẹ́ni tó ọba gan sọ̀rọ̀ tán ta. Ẹ sọ níwọ̀nba, ẹ ṣe, ẹ jẹ́ kó rí pé culture yẹn, àwọn ọba wa kó ṣẹ̀kẹ̀rẹ̀ sọ́rùn, wọ́n á kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n á gbé gbogbo ẹ̀, wọ́n á gbádé, wọ́n á máa sọ òyìnbó. What are we saying? Accepted that is nǹkan tí it's because of pé báwọn ṣe gbé ló ṣe wá, ló ṣe kárí. Táwa náà bá gbé tiwa náà bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ni. You start from somewhere before you get there. So ẹ má jẹ́ kí a wà ashamed of our language. Don't let us ashamed of who we are. We should be proud pé ọmọ Yorùbá ni wá. Àwọn ọba yìí náà jẹ́ ní, I'm sorry to say that, bàbá wa ni wọ́n. Tó bá tó time kan, ọmọ àpè bàbá ìpè, bàbá mi, nǹkan báyìí tẹ̀ ń ṣe yóò ṣe kínní. Bàbá ló máa kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá yá, ọmọ máa wà expose ju bàbá lọ. Nǹkan tó ń fà á nìyẹn ta ṣe ń pè yín ṣàkíyèsí. Ẹ wà unite, ẹ wà together. Tí bá wà together, lẹ́lẹ̀ fẹ́nu kò pé nǹkan báyìí ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe. So ìgbà tó sí meeting, tó sí àjọṣepọ̀ ọ̀rọ̀, tó jẹ́ ń ṣe wípé Ọ̀yọ́ State nìkan kí ní ti ṣẹlẹ̀, bóyá ń ṣẹlẹ̀ lẹ́kìtì, ló ń ṣẹlẹ̀ lóńdó, ló ń ṣẹlẹ̀ lógùn State. So kábíyèsí fún gbogbo ọba aláyé tó wà nílẹ̀ Yorùbá, ẹ lọ jí àwọn agbára yẹn dìde, ẹ wá lò lọ́nà tó tọ́. Kò jẹ́ kẹ́ lò kẹ́ fi máa gbalẹ̀ onílẹ̀, kò lè pẹ́. I'm sorry to say that, kò lè last, torí wà Ọlọ́run á pèsè níbi ẹ̀. Ikọ́ tó máa ń fà á nìyẹn. Tí agbára bá ti pọ̀jù fẹ́yàn, tó bá ti wá bẹ̀rẹ̀ sí í ṣìlò, Ọlọ́run á padà lẹ́yìn ẹ̀. Tọ́nà báyẹn ti padà lẹ́yìn ẹ̀, ó ti tán. So ìwọ má ṣe agbára yẹn lò. Wo pé life yìí is nothing. Life is nothing. Take it as nothing. So flexible. Kí ni nǹkan tó wà nínú ayé yìí? So when you see it, when you see life like that, then you can know how to handle life. O ò ní kàn máa gbàyàwó níyàwó, gbèsè gbèsè lélẹ̀ nílẹ̀, ẹ sọ pé o fẹ́ rí owó kan. No, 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 you won't do that. So tí yẹn bá ti kúrò mbẹ́, then tó bá ti lo agbára yẹn lọ́nà tó tọ́, governor wo ló fẹ́ wá sọ pé òun fẹ́ yọ ẹ́ lóyè? Governor ló fẹ́ sọ pé òun fẹ́ yọ ẹ́ lóyè? Just tell me. Níbi tó tẹ̀ tí ń ṣe meeting kan, kò kọ̀ tí ẹ̀ sọ pé wo àrà kò bá wọn lọ ṣeré lọ́hùn.
Wọ́n fẹ́ ibo ló ti fẹ́ jókòó, àmọ́ kò sí. But kò tí ì lè tó stage yẹn tí gómìnà máa sọ pé òun fẹ́ yọrú ọba bẹ́ẹ̀ tó mọ̀ pé ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ fáráàlú, àwọn aráàlú nífẹ̀ẹ́ òun gan ò ní jẹ́ dánrú ẹ̀wò. Bọ̀ nísìn, àìmọye àìmọye ìta ló ti máa ń rí lọ́mọ lọ́mọ tí ń ṣe báyìí fún ọba tó bá jọ wọnú ilé oníbọ̀yìn máa ń bára wọn sọ̀rọ̀. Ó rẹ̀ jọ, ṣàánú mi, má ṣe báyìí fún jẹ́ ń gbádé lẹ́jọ́, ṣàánú. It's true. Ẹ ti rí adé fín ló fà á tí àwọn èèyàn díẹ̀díẹ̀ làṣà ń lọ, díẹ̀díẹ̀ làṣà ń lọ. Nǹkan tí ọba Adéyẹyè ní Ògúnwùsì ń ṣe ní Ilé Ifẹ̀ nípa àwọn culture tí wọ́n ń ṣe, nǹkan tí mo kàn ń bẹ Ọọ̀ni of Ifẹ̀ fún ọba Adéyẹyè ní Ògúnwùsì, ó yìí kù kan máa bá wa ṣe sí i, torí pé wọ́n ti understand life ló fà á tó fi mú everything jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa sọ Yorùbá nígbà tó bá fẹ́ ṣe tàbí ìbàjẹ́ CNN, àsìkò tẹ máa bá wa ṣe sọ ní Yorùbá ní, so that nígbà tó bá gbọ́rọ̀ yín lọ sí orí TV ní CNN, everybody hàn án pé orí èdè olèlè, which language is this, which language is this? So wọ́n á understand, wọ́n á gbọ́, wọ́n á tiẹ̀ máa gbọ́ tátàtà. Nígbà tá a bá sọ rárá, báwo lọ ṣe fẹ́ mọ̀ wá? Ìgbà tá a bá ń sọ èdè tiwa, ó kèé sì ṣe bí nígbà tí àwa náà rí pé wọn China máa ń sọ ọ̀chọ̀chọ̀chọ̀ ọ̀chọ̀chọ̀, làwọn náà fi máa ń sí wọn jẹ. Báwo lọ ìfẹ́ sáwọn jẹ? Ibi tó bá yẹ ti ń síyàn jẹ lọ ṣe ń gbédè. Ẹ jẹ́ kó sí wa jẹ, ẹ gbé, because Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀, wọ́n násẹ̀ sọ́wọ́n media bẹ́ẹ̀ yẹn tó lè wá interview wọn. Nígbà tẹ́ bá jẹ́ ìgbéyàn, tẹ́ bá ń sọ, tó ń sọ fún yín ní English, that is fine. Kò sẹ́ni tó mọ̀ pé ẹ well educate, kò sẹ́ni tó mọ̀ pé Ọlọ́run ò bless yín. Please say it in Yorùbá so that àwọn èèyàn máa understand Yorùbá náà, because ẹ̀yin lẹ kángun sí àwọn tó lè wá tó yẹ pé a lè fi publicize èdè wa. Please, I'm begging all our kings, kábíyèsí fún gbogbo wọn bá láyé ilẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, Àwùjalẹ̀, Aláàfin Ọ̀yọ́, gbogbo wọn pátá bẹ́ẹ̀, Aláké, gbogbo ọba àti tí mo rántí àti tí mo rántí. I'm very sorry the way I arrange it, just accept it that way. Mi ò mọ èyí tó ní rank jù ni, but just let us accept who we are. Let us embrace our culture and heritage and our tradition. So tó tá bá ti ní, tí gbogbo ẹ bá ti pé, ah, ní problem. Ṣe rí problem àwọn herdsmen yìí kínkínní ni orí àwọn ọba lèmi máa dálé lórí for my own. I'm sorry to say that. Ìdí ni wípé tí ìrẹ́pọ̀ bá wà láàárín àwọn ọba, ọba bíntín ni wọ́n. Ah, ah, ta ni wọ́n? Ta ni wọ́n? Tí ìkan náà wọn aláyé tó ní rank jù bá kàn tí ẹ̀ pàṣẹ pé ok, lágbájá báyìí, ìwọ báyìí, ìlú báyìí, ìlú báyìí, ẹ dìde tiwọn, kò sí ọ̀nà tó fẹ́ ṣe. So a ní rí jù báyìí lọ lórí ètò lénìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, we are still going to discuss so many, I have so many topics that I want to try to shed light on, but not about the kings again. So ẹ má bínú fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa sọ̀rọ̀ pé tá kì í máa tètè respond. We are very sorry for that, but ẹ má yẹ kí n tàn yín, a máa tún gbé ètò kan kalẹ̀ láti fi máa yànnàná àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ tọkọ tìyàwó. Ah! Ó máa ní agbára, ó máa lágbára. Ẹ àníri jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.